All right, good morning, good afternoon, good evening, wherever you're watching or you're listening from. Please let me share this chat. Thanks for joining Straight from the Heart. How are you all doing? How is your Thursday morning going? You chatting. My caption says, God cannot be mocked. And truly, truly, God cannot be mocked. Okay, I said God cannot be mocked. And nítòótọ́, God cannot be mocked. You cannot lie to yourself and still want to lie to God. Gbogbo ohun téèyàn bá fi ìkọ̀kọ̀ ṣe, téèyàn bá ṣe ní kọ̀kọ̀, bí ojú gbogbo èèyàn ò bá tó, ojú ìwọ tó ṣe ó tó, Ọlọ́run dẹ̀ ṣì kejì níbẹ̀. Kò dẹ̀ sí ẹni tọ́lọ́run ò dá pẹ̀lú conscience, ẹ̀rí ọkàn. Even though some people have sold their own conscience to the devil. Àwọn kan ti ṣe kí ni? Wọ́n ti ta ẹ̀rí ọkàn wọn fún èṣù nítorí àádá ayé, àádá ilé ayé. Ṣùgbọ́n ẹ̀rí ọkàn ṣì wà. Téèyàn bá ṣe dáadáa, wàá mọ̀ lọ́kàn ara ẹ pé nǹkan tó ṣe yìí, nǹkan tó dáa. Tó bá kù díẹ̀ káàtó, wàá mọ̀. Because gbogbo wa la mọ̀. Kò sẹ́ni tí ò mọgbọ́n kó fẹ́ràn sẹ́nu kó wà tì. Gbogbo wa dẹ̀ la mọ̀ bí èèyàn ṣe fẹ́ kí àwọn èèyàn ṣe sí wa. So if you are treating people less than what you are expecting from them, you yourself, you would know. Kí ni mò ń sọ? Kí ni, what's the essence of my chat this afternoon? Mo rí wípé wọ́n ní Àgbàlá Gabriel ó post ìpè bí èèyàn kan fóun ní mọ́tò àbí wọ́n fóun ní, wọ́n send the bags, àwọn used clothes láti Canada wá sí Nàìjíríà. First thing first, aṣọ tó wá láti Canada yẹn, I'm sure ìyẹn ti wà ní pipeline. Ó ti wà ní pipeline kí ó tó ṣe ẹ̀sìn tó ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí. Because kéèyàn tó send adúrú box tó tó bẹ́ẹ̀ yẹn, kò lè bá flight wá, omi ló máa bá wá. Àwọn omi tó máa lò bí oṣù kan, oṣù 2 lórí omi kó tó dọ́wọ́ ẹni tó fẹ́ gbà. In fact, ó ń lo 3. Òun ni ẹrù aṣọ yẹn. So ìyẹn ti wà ńlẹ̀ kọ́lọ́run tó tú àṣírí ẹ̀ síta gbangba. And I also want to believe it's the same for the car too. But tí Àgbàlá Gabriel tó bá wá fẹ́ fi nǹkan tó rí gbà tó fẹ́ fi bo reality nǹkan tó ń ṣẹlẹ̀ gangan, it's all in a matter of time. Eléyìí tó ṣe yìí, ṣó mọ̀ pé ó máa jáde síta? Kó mọ̀. Torí tó bá mọ̀ pé ó máa jáde síta, kò ní gba owó yẹn in the first place. So kò mọ̀ pé ẹ̀sìn tóun ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ní títọ̀dọ̀ ọmọ yín dà yẹn, kò ever ro in his widest dream pé àṣírí ẹ̀ máa tú ní kíákíá. So tó bá wò wípé bóyá wọ́n fóun ní gift àbí ṣe wọ́n ní kí ló ti ń pè, no champion forever, champion of the moment. Òun náà mọ̀ pé reign òun ti lọ.
Láti ayé Muyideen, Àgbàlá Gabriel mọ̀ pé reign òun ti lọ. Tí ó bá ń ṣe pé wọ́n sọ̀rọ̀ ẹ̀ nísìn, mi ò mọ̀ pé ó tiẹ̀ ṣe wà lórí social media, to be candid. Sorry, kọ́ wọlé fún mi. Tí kì í bá ṣe pé wọ́n ń gbé ọ̀rọ̀ ẹ̀ káàkiri, mi ò mọ̀ pé ó ṣì wà lórí social media. I don't get to see him. I don't get to listen to him. We don't have mutual friends in common. That is to tell you wípé reign Àgbàlá Gabriel ti lọ. Ó fẹ́ fi case kejì yìí, kejì tó gbé wá tó jà lólè, ó fẹ́ fi kejì yẹn resurrect ara ẹ̀ one. Then ó tún fẹ́ fi case ìgbà tó ṣe fídíò tó ń call out to Ọ̀yọ́ State governor yìí pé àwọn èèyàn wà lọ́dọ̀ òun tára wọn ò yá, tẹ́bi ń pa síbẹ̀. Ó fẹ́ fi yẹn náà ṣe kíni, ó fẹ́ fi resurrect ògo ẹ̀ tó ti lọ, àti kó tún máa fi ṣe kíni, kó máa fi rip àwọn èèyàn. Nǹkan tó fi two videos yẹn ṣe ni. Ṣùgbọ́n Ọlọ́run ọba tí kì í ṣọba alábòsí, ká ní 200 ló gbà lọ́wọ́ kejì, mo sure pé kejì gan ò ní bọ́ síta láti wá sọ̀rọ̀. Tó bá jẹ́ pé Àgbàlá Gabriel kápá ọ̀kánjúà ẹ̀, tó bá jẹ́ Àgbàlá Gabriel ó kápá ọ̀kánjúà ẹ̀, kì í ṣe ẹni tó fẹ́ jẹjú ní nǹkan lọ. Tó bá jẹ́ bíi 200, 500 ló gbà, I know Kejì would not come out to have to say something because kò tí ì gba gbogbo owó tán lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n nǹkan tó ṣe ni pé he is a greedy person, a greedy soul tó fẹ́ jẹjú ní nǹkan lọ. Òun ló jẹ́ káṣírí ẹ̀ tú. Ṣẹ̀dá àwọn tó bá dẹ̀ ti ní ojú kòkòrò ìwọ̀nwọ́ra, àwọn tó bá ní ìwọ̀nwọ́ra àfẹ́mí àfẹ́mí, it's just they can only pretend for a while, they cannot pretend forever. Ohun tó ṣọmọ lọ́wọ́ ẹ̀ yìí á tuntun ṣe. Àṣírí alábòsí kì í bò. Wọ́n lè bá pọ́n lé ní bẹ́ẹ̀ jẹ̀jẹ̀ tí kò bá faṣọ bò pé kẹ́sìn ẹ̀ má ṣe kíní kan. It's all in a matter of time. Ọlọ́run tó jẹ́ káṣírí yẹn tètè bọ́ síta, account ẹ̀ tí yóò gba owó sí yẹn ló jẹ́ káṣírí yẹn tètè bọ́ sí. Ṣe mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, àtàdá àtọ̀bẹ àti gbogbo ẹ̀, ọwọ́ òun nìkan ni gbogbo ẹ̀ wà. Nobody is auditing him, nobody is controlling what comes in or not, what goes out, nobody is controlling it tẹ́lẹ̀. Òun làṣírí yẹn ò ṣe tètè tú. So ó wá fẹ́ lo another format wípé n tó lè jẹ àwọn èèyàn, tó máa jẹ́ káwọn èèyàn sanwó tí wọ́n bá rí wípé account vulnerable person yẹn ni wọ́n gbé lẹ̀. He will just be pushing for the fund to be going into their person's account, but ó mọ ohun tó máa ṣe lẹ́yìn. He knows what he will do behind the scene. Ẹ má bínú jàre. Thank you, Olu Fabrics. Gbogbo èrò ọkàn ẹ̀ ni pé ó mọ̀ pé àìsàn spinal cord, ó ti rí ọmọ yẹn, ó ti rí nírìí pé ọmọ yẹn ò ní pẹ́ kú, wípé káwọn kàn fi ọmọ yẹn gather owó yẹn, kóun dẹ̀ gbà padà lọ́wọ́ ẹ̀, pé kò sí bó ṣe fẹ́ ná fẹ́ treat ẹ̀ tó máa wà successful. Ó ti ro gbogbo ẹ̀, ó ti ro pros and cons gbogbo ẹ̀, ibi tó máa fi tóun máa fi jèrè nínú oore eye service tó gbé wá, orí ẹ̀ kẹ́ǹdẹ́. Àwọn èèyàn jáde, wọ́n ló ṣoore fún ìyá àbèjì. Òtò ló jáde ẹ̀hún parí olódó sọ pé ó ṣoore fún àwọn. Irú oore tó ṣe fún wọn kọ́ ló ṣe fún ìyá àbèjì. Ṣèbí parí olódó, inú ilé títí ẹ̀ ló wà, inú ilé ẹ̀ ló ń control.
Gbogbo oore tó gbà, wọ́n dáyàwó ẹ̀ lókòwò, wọ́n ṣe inú ilé ẹ̀, abẹ́ inú ilé ẹ̀ ló wà. So kò sẹ́ni tó máa wá lọ́la tó máa ní pé document inú ilé yẹn kọ́ convert ẹ̀ sí Àgbàlá Gabriel orúkọ ẹ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ lóore. Ilé tó náà ń kọ́ fáwọn ìyá àbèjì yẹn, wọ́n ní documentation yẹn kò sí ní orúkọ ìyá àbèjì. Ṣóre nìyẹn? Ó use wọn, ó use àwọn ìyá àbèjì ni, kò ṣe oore kankan fún wọn. Because òkè tó bá wá náà fẹ́ ṣe é nísìnyí pé òkè ṣé oore ni lóòótọ́, òkè ó náà fún wọn nílẹ̀ ẹ̀, àbí ó náà fún wọn nílẹ̀, ó dáa kọ́ lọ demolish ibẹ̀ yẹn, kọ́ yọ̀ǹda lẹ̀ Àgbàlá Gabriel fún. I want to see something. Àgbàlá Gabriel is playing on the intelligence of kind-hearted Nigerians. He is playing on the intelligence of kind-hearted Nigerians. Ṣèbóun náà lọ ní pé inú igbó tó lọ ń kó gbogbo àwọn èèyàn sí, wọn náà ń fún rẹ̀ gun ògbé bẹ́ẹ̀ mọ́, wọn nínú ìgboro ló ń gbé. He was just using that opportunity pé iná òun ń jó, iná òun ń jó lórí social media ń gbà yẹn láti sáré develop site ibibẹ̀ yẹn ni. Táwọn èèyàn bá ti bá ìrànlọ́wọ́ wá, before you know it, wà ní kọ́ lọ kọ́lé sí inú camp fún wọn, wàá dẹ̀ gba owó general public ló máa gbà, wàá gbowó general public, wọ́n á fi develop kínní yẹn, wàá wá convert property yẹn to your own name. Who does that? Ṣẹ́wà Àríkẹ́ Ọlọ́wọ́ good. Who does that? Àwọn kan sọ pé àwọn èèyàn àwọn tó gbóbò fún kinní kan ni, he was a man before being a pastor. Tí ebi bá ti pè wọ́n, ebi ló ń pè wọ́n, kì í ṣe Ọlọ́run. Àwọn ọ̀wà kan wà tó bá jọ́lọ́run ló pìyẹ́ ní tòótọ́, your spirit will be dead to the world. Ẹran ara ẹ will be dead to the world. You now be what? Wàá wá gbé ẹran ara tọlọ́run wọ̀. Even gan àwọn situation tí ẹran ara bá fẹ́ lù ẹ́, wàá ṣe kí ni? Wàá fi ẹ̀mí mímọ́, the Holy Spirit, wàá fi counter ẹ̀. But because àwọn olórí burúkú tó ń ṣì wà nínú ayé yìí, ebi ló pa gbogbo wọn, kì í ṣọlọ́run. Ebi. So I don't understand. Ẹ máa fẹ́ máa support ìwà ìbàjẹ́. Even abroad, there is accountability. You are a pope, you are a pastor, pastoring a church. Abroad, there is accountability for it. But in Nigeria, hey, it is well. If you claim to be a pastor, you claim that God called you, you claim that you are a man of God, àwọn ọ̀wà kan wà tó jẹ́ wípé wọn ò gbọ́dọ̀ bá lọ́wọ́ ẹni tó bá ná Ọlọ́run ló pe òun. Bí irú àwọn yìí tí wọ́n hà lẹ́jẹ̀ yìí, kéèyàn máa lọ dóbò níta, you have your wife, kéèyàn máa lọ ṣe ṣìnà nígbà tóun mọ̀ wípé nǹkan tóun ń ṣe ó dáa. Tí Àgbàlá Gabriel bá mọ̀ pé òkè nǹkan tóun ń ṣe ayé lè gbọ́ sí, kí ló dé tó ń yọ̀ lọ? Nǹkan téèyàn bá ti ń yọ̀ ṣe tó fẹ́ kétí kejì rí, kétí kẹta gbọ́, then that thing is bad. You yourself, you know it that it is bad. Ìwọ fúnra ẹ mọ̀ wípé nǹkan tí ò da ni. It is not something that you can be proud of. Nǹkan téèyàn bá ti ń yọ̀ lọ ṣe, Bóyá òun lọ ń yọ kọlọ́kọdó ni, bóyá òun yọ ìyàwó níyàwó dó ni, àbó òun yọ àgbèrè ṣe, anything téèyàn bá ti ń yọ ṣe, you yourself ó mọ̀ wípé kì í ṣe nǹkan tó bójú mu. And some people now want to defend that. Kánẹ́ni tó wà nù ayé ni wọ́n ló bẹ̀rẹ̀ sí ní la àwọn obìnrin lẹ́pọ̀n, I will not have anything to say. Ẹni tó bá jẹ́ pé ó wà nínú ayé, you are not claiming to be a man of God or a pastor, why not? But there are some certain level of morality, decency that is expected of somebody that call themselves a man of God, pé àwọn ń ṣiṣẹ́ fọlọ́run. You cannot downplay that level of indecency and immorality, fornication. You cannot downplay it. No, you can't downplay it. Àwọn tí wọ́n bá downplay irú nǹkan bẹ́ẹ̀ tó pé kí ló ṣe tí èèyàn kan ò ṣe rí pé ó ń dòdòkúdò, ń ṣe kí ló ti as a pastor, those people are also morally bankrupt. Those people are also what? Morally bankrupt. Èèyàn bí kinní kan ló ń rí kinní kan rè ni. Ẹgbẹ́ ìyẹlẹyẹ ń wọ́tọ̀. There is a lot wrong with it. If you claim to be a man of God, I in quote, you are appearing in the public eye as a man of God, pé Ọlọ́run ló pè ẹ́. Ó ní àwọn nǹkan tí that is expected of you as somebody that claims that you are being called by God. Even gan Jésù tó jẹ́ kí gbogbo wọn jọ tó yẹ kó emulate. Nígbà tó dé ilẹ̀ tẹ́ḿpìlì àwọn kílọ́tì pé tó rí pé wọ́n mutí, wọ́n ń ṣe, wọ́n mutí, wọ́n ń ṣe ṣìnà, wọ́n ń ṣe oríṣiríṣi nínú ilé Ọlọ́run, kí ló ṣe? Ó bínú, ó condemn act yẹn. Jésù tí gbogbo wọn sọ pé òun ló pe àwọn, ó bínú, ó faraya. Tó bá jẹ́ nǹkan tó wà morally acceptable ni, why would Jesus Christ be angry ipe wọ́n ń ṣe kí ni, wọ́n ń bastardize ilé Ọlọ́run? He will not be angry. So ìwọ tó bá support wípé ó ń dòdòkúdò, ó ń fi nǹkan báwọn èèyàn sùn, ó ń ṣe ṣìnà, as a man of God that he claim that he is, you yourself, you are morally bankrupt. Irú ẹ̀yin tí wọ́n àwọn pastor ń do nìyí, irú ẹ̀yin táwọn pastor ń yọkó sí nìyí. Tó bá fẹ́ ṣe ṣìnà, tó fẹ́ dòdòkúdò gẹ́gẹ́ bí pastor, lọ resign position ẹ̀, kó bọ́ sínú ayé and enjoy yourself. I have seen people do that as a pastor. Àwọn tó claim ara wọn under Redeem kínní tí wọ́n pera wọn pé Ọlọ́run kọ́kọ́ pe àwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ńgbà tó dẹ̀ rí i pé ìgbé ayé yẹn nira gẹ́gẹ́ bí àwọn tó sọ pé Ọlọ́run pe àwọn, kí ló ṣe? Wọ́n resign as pastor, wọ́n dẹ̀ wọnú ayé. Kí ni wọ́n ṣe? Kí làwọn ẹni yẹn ṣe? Wọ́n resign position wọn as pastor, wọ́n dẹ̀ ṣe kí ni? Wọ́n wọ inú ayé lọ. Ìyẹn ṣe gbọ́. Wọ́n choose poison wọn fúnra wọn ni. But you cannot be dilly-dally. No, you cannot be dilly-dally. You can't be here and be there. Never. Choose a struggle. Choose your poison. You can't be dilly-dally. You can't be here and be there. No. Even Ọlọ́run gan ò fẹ́ àgàbàgebè. Choose a struggle. Tó o bá fẹ́ jọ́ ọkùnrin tó fẹ́ máa yọ okó kiri sí gbogbo obìnrin, Then don't be a pastor. Don't be an imam. Don't be a pastor. Don't call yourself a man of God. Àbí èèyàn máa lọ sílé Ọlọ́run, wàá claim to be a pastor? Because I don't know how people even go to meet these people. Me, it's just one kini. You cannot claim to be a pastor tó then circulate this. Why him? Why not any other person? Why him? Táwọn people yẹn ń jáde, tó ń sọ̀rọ̀, tó ń fi ẹ̀rí sí. Why him? Why not any other person? But tí òtítọ́ bá ti fara hàn, tọ́lọ́run tú wọn láṣìírí, because Ọlọ́run gangan ló ń expose. Ọlọ́run dá èèyàn títí ẹ̀ mọ̀, dá tiẹ̀ mọ̀, òun lọ́lọ́run. Ọlọ́run mọ àwọn tó ń sin òun ní òtítọ́ àti in truth and in spirit. God knows. Have you heard people like that being dragged? People who are genuinely called by God, have you seen them being dragged or being attached to any controversy? Àwọn tí wọ́n dán wò nígbà tí wọ́n ṣì ń rè ní gan, Pastor Fatoyinbo, Abiodun Fatoyinbo tó ní COZA. Yes, he had to step down nígbà táṣìírí ẹ̀ tú síta gbangba. He stepped down as a pastor. Ó lọ renew ara ẹ̀. Abiodun Fatoyinbo, I don't know if you people know the pastor then. Plenty people were coming out alleging him of rape, alleging him of different immoralities as a pastor. For years, for years, he could not mount. Ó ṣẹ̀ṣẹ̀ ń preach ni. Maybe you just stumble on his skin. Bóyá gbogbo ohun tó bẹ̀rẹ̀ sí ní preach gan kì í pẹ́. He even fell sick nígbà tí matter yẹn dé orí social media. Ó sick. You can't be there and be there. There must be difference between you that you said God called you and people that are in the world. There must be a clear difference. People that are in the world and people that say God called them, that they are doing the work of God. Ìyàtọ̀ ní láti wà. Ìyàtọ̀ gedegbe ni, because they are the people that people that are in the world are looking up to when they say that it's God that called them. But you cannot claim that God called you. You are doing things that are people that are still in the world are doing. Then you are a cheat. Then you are a cheat. Such person should be stoned to death. You are a cheat. Pastor tó ń béèrè fún twosome, is that one a pastor? That is pé ọ̀rẹ́ ẹ̀ náà mú wá mọ́ ọ̀rẹ́ ẹ̀ náà wá. Is that one a pastor? And some people wants to justify that level of immorality, that it is okay. Ayé yín ò ní dá. That level of immorality, bang, ah, I spit on all of you's faces. Rubbish. You want to claim to be a pastor and you are everywhere, doking everybody. Doking everybody, doking, and o tún dóbò láwìn. Tó bá jẹ́bi ló pè, bó ṣe máa máa ṣẹ̀sín every 7 7 days market ni. Tó bá jẹ́ ebi Ló pe Àgbàlá Gabriel bó ṣe máa máa ṣẹ̀sìn awórò ní every 7 7 days market. Àṣírí ẹ̀ ò ní bò. Àṣírí ẹ̀ ò ní bò. You come to the public, solicit fund for people to build house for them in your church, and then you now make everything about that house in your name. That's cheat. Olè ló ń pè. Ọlọ́run ò tí ì ṣíwọ́ iṣẹ́. Àwọn aláìsàn oríṣiríṣi ló ń kó wọbẹ̀ yẹn. Ó sì máa dọ́kọ̀ délé dánimọ̀ lọ́kọ́ sílẹ̀. Wàá dóko délé dánimọ̀ ibi tó ti ń wá àti jẹ àṣà dà lórí social media. Àgbàlá Gabriel, wàá dóko délé dánimọ̀, ó máa tirẹ̀ dé wá sinmi. Àwọn aláìsàn oríṣiríṣi ló ń kó wọbẹ̀. It's just a matter of time. It's just a matter of time. Wàá ṣe débi wàá sinmi tí ò ní sọ́nà àbáyọ. N tó fẹ́ kójọ láti fi máa empower rẹ, láti fi máa jẹun, á di wàhálà sí ẹ lọ́rùn in a matter of time. Just clock it. Clock it. Non-profit organization ló lọ run, you are not paying tax to the as a foundation. Wàá sọ kinní kan Nigeria Limited, Grace of Hope Nigeria Limited, Grace of Hope Investment kinní kan, not a foundation. Hmm? Grace of Hope kinní kan kinní kan, but tó o bá ti gbé dé foundation, o ò lè yọ ₦1 nínú owó gbogbo administrative whatever tó bá fẹ́ ṣe, wọ́n ló máa ló.